Ẹ káàbọ̀ sórí channel movie wa o. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tá a pe àkọlé rẹ̀ ní Iyemọja, èyí tí Yétúndé Barnabas ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Fún ọ̀pọ̀lọpọ̀ wa tó mọ Yétúndé Barnabas, a mọ̀ pé any movie tí Yétúndé Barnabas bá ti gbé jáde o, top notch ni o. Òun Kìkì Bákàrè, Afeez Ọwọ́, gẹ́lẹ́ bá a ṣe mọ̀ pé wọ́n máa ń pidán nínú fíìmù o. Àwọn ló gbé eré náà jáde, ṣùgbọ́n Yétúndé Barnabas TV lẹ́ẹ̀tì wò ó. Fún ẹ̀yin tí ò tí ì wo fíìmù náà rárá, ẹ lọ wò ó ní orí Yétúndé TV, òun ló gbére náà jáde. Ẹ̀yin tẹ̀lẹ̀ ti wò ó, tẹ̀ ń dúró de apá kejì, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì movie Iyemọja o? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ dẹ̀ bá wa tẹ subscribe button kẹ́ lè jẹ́ ẹni àkọ́kọ́ tá a máa notify ní gẹ́lẹ́ ní kété tí apá kejì movie náà bá ti jáde. Ẹ dẹ̀ máa rí àwọn other movie tá a máa preview ní òrèkóòrè. Èèyàn tó bá tẹ subscribe button lá jẹ́ ẹni àkọ́kọ́ tá kọ́kọ́ mọ ìgbà tí movie náà bá jáde o. Ẹ má gbàgbé o, ó dìgbà o, kẹ́ tẹ subscribe button kẹ́ lè mọ̀.